Ìgbàanì tó gbé gbólóhùn mi.
Fáráò wí kòkò mẹni tí ń jẹ́ Jíófà.
Aláṣẹ àgbà tó bá igi kédárì ya.
Ó fọmọ rẹ̀ ó fi gbogbo ìjòyè rẹ̀ di.
Agbóǹgbẹ òkun, alùpùpù bọ́sà, àkìnínú ilé, àkìlójú ogun, àròdẹ̀dẹ̀ ọ̀la, àárọ̀ dẹ̀dẹ̀ ọ̀rọ̀.
Ẹni tó fi ìṣẹ̀lẹ̀ sọ Ẹ́sítérì dáyaba.
Aláàfin àjọbọ, asúndẹ̀ẹ̀dẹ̀ bí òjò, kìnìún ẹ̀yà Júdà, ẹ̀rù tó ju gbogbo ẹ̀rù mìíràn, ẹ̀rù rẹ̀ tó bá tó ọba.
Ó fi ìṣẹ̀lẹ̀ sọ Mọ́dékáì dé igbákejì ọba. Ẹ̀rù jẹjẹjẹjẹjẹ o. Ẹ̀rù rẹ̀ bà mí o. Olódùmarè.
Ọwọ́ tó máa gbé jáde nínú omi.
Bálá ayé. Àwa máa rídìí Olódùmarè.
Ọwọ́ tó gbé òkú ọjọ́ mẹ́rin dìde. Ọbẹ̀ nìkan jà tọwọ́ bọ̀ gbogbo ara lé lójú.
Kábíyèsí o.
Ọ̀rọ̀ ìgbàanì tó gbé gbólóhùn mi.
Fáráò wí kòkò mẹni tí ń jẹ́ Jíófà.
Aláṣẹ àgbà tó bá igi kédárì ya.
Ó fọmọ rẹ̀ di.
Agbóǹgbẹ òkun, alùpùpù bọ́sà, àkìnínú ilé, àkìlójú ogun, àròdẹ̀dẹ̀ ọ̀la, àárọ̀ dẹ̀dẹ̀ ọ̀rọ̀.
Ó fi gbogbo ìjòyè rẹ̀ di. Ẹni tó fi ìṣẹ̀lẹ̀ sọ Ẹ́sítérì dáyaba.
Aláàfin àjọbọ, asúndẹ̀ẹ̀dẹ̀ bí òjò, kìnìún ẹ̀yà Júdà, ẹ̀rù tó ju gbogbo ẹ̀rù mìíràn, ẹ̀rù rẹ̀ tó bá tó
Ó fi ìṣẹ̀lẹ̀ sọ Mọ́dékáì dé igbákejì ọba. Ẹ̀rù jẹjẹjẹjẹjẹ o. Ẹ̀rù rẹ̀ bà mí o.
ọba.
Olódùmarè. Ẹ̀rù rẹ̀ bà mí o. Àkọ́dá ayé. Òmìmí ńlá òde ọ̀run o. Kábíyèsí. Mo wárí fún ọ.
Tálá lè fi wé nínú ọba? Tálá lè fi wé nínú ọba?
Láfiwé o.
Ta ló lè ṣàkàwé ológo jùlọ?
Nígbàkejì o nìkan.
Èmi ò rí àkàwé Jésù nínú ayé.
Ó dá wà a kò dá, a kò bí.
Àkàwé rẹ̀ ò sí lọ́run o, tó tó ọba.
Kò nígbàkejì.
Àkàwé rẹ̀ kò sí o, láyé àti lọ́run.
Ta ló lè ṣàkàwé ológo jùlọ? Èmi ò rí àkàwé Jésù nínú ayé.
Mi ò rí rí, mi ò rí rí, mi ò rí rí. Kò sí, kò sí o, tó tó.
Àkàwé rẹ̀ ò sí lọ́run tó tó ọba.
Ọgbọ́n tó tayọ ọgbọ́n ni. Mọ̀nàmọ́ná ojú ọ̀run màrómàró. Ọ̀gbàmùgbàmù tí ò ṣe é gbámú. Mo bẹ̀rù rẹ. Ẹ̀rù tẹ́nìkan ò lè síjú wò.
Ta la lè fi wé nínú ọba? Ta la lè fi wé nínú ọba?
Nínú àwọn ọba ò lẹ́gbẹ́.
Ta ló lè ṣàkàwé ológo jùlọ?
Kò sẹ́gbẹ́ orí ọba kọ́ba.
Èmi ò rí àkàwé Jésù nínú ayé. Àkàwé rẹ̀ ò sí lọ́run o, tó tó ọba.
Tótó.
Ó gbàdọ̀bálẹ̀ àwọn ọba aládé o.
Ọba tó lè fọba jẹ. Ọba tá sì pààrọ̀ ọba lóyè tẹ́nìkan ò lè bí léèrè.
Mi ò tí ì rí o.
Àkàwé rẹ̀ ò sí lọ́run
Tó ọba.
Tótó. Ọba àwọn ọba. Alágbádá tó solé ayé ró. Ẹ̀rù jẹ̀jẹ̀ ọkọ̀ Fáráò.
Tó jọba ìlú yín kì í ṣẹgbẹ́ ọba kọ́ba. Tó jọba ìlú yín ni kì í ṣẹgbẹ́ ọba kọ́ba. Àwọn ọba yín tó dádé ò adé lásán ni. Wọ́n wẹ̀wù kò jọ tó bá ọ̀run wá láyé lúwa. Adé iná ládé rẹ̀ tó tó ọba.
Lábẹ́ ògo.
Ẹlẹ́gbàá ọ̀run
Ẹ̀rù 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 ńlá.
Hallelujah. Hallelujah. Ẹ jẹ́ á gbàdúrà orúkọ Jésù. Orúkọ ńlá Jésù. Ìwọ Ọlọ́run Ísírẹ́lì, a gbé ọ ga fún àkókò yìí lẹ́ẹ̀kan sí. Ìwọ tó pọ̀ nípa tá agbára wa tó ní gbogbo agbára lọ́wọ́. Ìwọ ló yàn wá, ìwọ ló mọ̀ wá, ìwọ ló mọ gbogbo nínú wa. Ìwọ nípa wa, agbára wa, ẹ̀mí wa nínú rẹ. Ó la gbẹ́kẹ̀lé. A gbé ọ ga fún orí ọ̀fẹ́ lẹ́ẹ̀kan sí o níwájú ìwọ Ọlọ́run. A gbé ọ ga fún ọwọ́ ààbò ńlá, ọwọ́ ìpamọ́ ńlá, A dúpẹ́ fún ohun tó ti ṣe lónìí. A dúpẹ́ fún ohun tí ó tún ṣe. Ẹni mọ́ Ísírẹ́lì, Olúwa gbọpẹ́. Bàbá, ìwọ la tọ̀ wá, ìwọ la gbójú wa sókè sí lọ́wọ́lọ́wọ́ báyìí. Lónìí, ẹ̀mí máa gba iṣẹ́ ṣe. Iṣẹ́ kàn ọ́, ẹ̀mí mímọ́, ó yá gba iṣẹ́ rẹ ṣe. Ẹ̀mí mímọ́, iṣẹ́ kàn ọ́, ó yá gba iṣẹ́ rẹ ṣe. Ìwọ ló níṣẹ́, ẹ̀mí mímọ́, nínú ayé àwọn èèyàn yìí, ó yá gba iṣẹ́ rẹ ṣe. Bá gbogbo àwọn èèyàn yìí pàdé lórúkọ Jésù. Jẹ́ kí àánú kó dájú lónìí. Jẹ́ kí àánú rẹ kó farahàn. Jẹ́ kí ọwọ́ agbára ńlá tí ń já gbogbo ìdè, ọwọ́ agbára ńlá tí ń tú gbogbo ìdè, ọwọ́ agbára ńlá tí ń fa ayé ẹni nínú ìgbèkùn, ọwọ́ agbára ńlá tí ń tú orí ẹni ṣe, tí ń tú ayé ẹni ṣe. Olúwa nà jáde lónìí, a ó sì fi gbogbo ògo àti ìyìn fún ọ ní ìparí gbogbo. Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa. Àmín. Ọmọ Ọlọ́run, nínú ọkàn rẹ ni bẹ̀rẹ̀ sí gbé Jésù yìí ga. Ó mà ṣáká talábó ṣìgìyàbá. Mo fẹ́ kó bẹ̀rẹ̀ sí gbé Jésù yìí ga sẹ́. Mo fẹ́ kó yìn ín tọkàntọkàn rẹ. Mo fẹ́ kó gbé ga sẹ́. Àǹfààní ńlá lèèyàn rí gbà níwájú Olúwa. Ọba tó fún ọ láǹfààní èyí tó wà láàyè. Ó yá, ó yá, ó yá, ó yá, bẹ̀rẹ̀ sí gbé ga sẹ́. Fẹ́ kó gbé Ọlọ́run yìí ga náà tọkàntọkàn. Mo sì fẹ́ kó yìn ín nínú ọkàn rẹ sẹ́ni. Olúwa mi ò mọ̀ ṣeun. Ìwọ Ọlọ́run tó pọ̀ nípa àti agbára. Ẹlẹ́dàá mi ò mọ̀ ṣeun sẹ́. Ìwọ tó pọ̀ nípa àti agbára ò mọ̀ ṣe é. Ìwọ tó pa mí mọ́ ò mọ̀ ṣe é. Ìwọ tó kó mi yọ ò mọ̀ ṣe é. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ọlọ́run ó ṣé o. Ọlọ́run mi ò mọ̀ ṣe. Dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá yìí. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Ọlọ́run Ísírẹ́lì ó mà ṣe o. Yìn Olúwa o. Yìn Ọlọ́run àgbáyé o. Ẹ gbé ga. Yìn Olúwa o. Mo yìn Ọlọ́run àgbáyé o. Ẹ gbé ga. Óyá, óyá, óyá. Yìn Olúwa o. Mo yìn Ọlọ́run àgbáyé o. Ẹ gbé bàbá mímọ́ yìn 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 Olúwa o. Mo yìn Ọlọ́run àgbáyé o. Ẹ gbé ga. Yìn yìn á tóbi jù. Mo yìn Ọlọ́run àgbáyé o. Ẹ gbé óyá óyá o. Yìn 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 Olúwa o. Mo yìn Ọlọ́run àgbáyé o. Ẹ gbé ga lórí iṣẹ́ rẹ ni, lórí ọmọ rẹ ni, lórí ìrìn àjò rẹ láyé níṣẹ́, ní gbogbo ọ̀nà ayé rẹ níṣẹ́, lórí iṣẹ́ rẹ níṣẹ́, ìwàláyé rẹ níṣẹ́. Ọba tó ní gbogbo ògo fún, ọba tó tóbi lórí ayé, òun ló ṣe ohun gbogbo lóhun gbogbo. Yìn Olúwa o, oyin Ọlọ́run àgbáyé o, ẹgbẹ́ ga yìn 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 Olúwa o, oyin Ọlọ́run àgbáyé o, ẹgbẹ́ ga. Yìn yìn á tóbi jù, oyin Ọlọ́run àgbáyé o, óyá óyá o, kábíyèsí mi. Yìn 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 Olúwa o, oyin Ọlọ́run àgbáyé o, ẹgbẹ́ ga. Ìwọ lọ́pẹ́ yẹ lórí ayé, Ó yá, dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Fi gbogbo ògo fún, fi gbogbo ọlá fún sẹ́. Ó yá, ó yá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Ó yá, ó yá, ẹ pè é lórúkọ tó ń jẹ́ Ọlọ́run ìyanu. Kábíyèsí ńlá, Ọlọ́run ìyanu. Ẹ pè lórúkọ tó ń jẹ́ Ọlọ́run ìyanu. Àgbàlagbà má pààrọ̀ òye, Ọlọ́run ìyanu. Alágbára gíga sẹ́, Ọlọ́run ìyanu. Kábíyèsí ńlá, Ọlọ́run ìyanu. Olùpèsè ohun gbogbo, Ọlọ́run ìyanu. Ó ní ẹ pè sẹ́, Ọlọ́run ìyanu. Ọba tó tóbi jù gbogbo, Ọlọ́run ìyanu. Óyá, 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 óyá o, Ọlọ́run ìyanu. Ẹ pè é lórúkọ tó ń jẹ́ Ọlọ́run ìyanu. Óyá, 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 Ọlọ́run ìyanu. Bàbá mímọ́, bàbá mímọ́, Ọlọ́run ìyanu. Ẹ pè sẹ́. Óyá, óyá, pè é lórúkọ tó ń jẹ́ Ọlọ́run ìyanu. Óyá, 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 lórúkọ Jésù, lórúkọ tó ń jẹ́ Ọlọ́run ìyanu. Alágbára gíga, Ọlọ́run ìyanu. Ẹ pè é lórúkọ tó ń jẹ́ Ọlọ́run ìyanu. Kábíyèsí ńlá, Ọlọ́run ìyanu. Ẹ pè é lórúkọ tó ń jẹ́ Ọlọ́run ìyanu. Alágbára, Ọlọ́run ìyanu. Ẹ pè é lórúkọ tó ń jẹ́ Ọlọ́run ìyanu. Ọlọ́run ìyanu. Dúpẹ́ lọ́wọ́ Jésù, ó mọ̀ ṣe o. Ó ṣe, ó ṣe, ó ṣe ní gbogbo ọ̀nà fún mi. Ó ṣe ní gbogbo ọ̀nà fún ayé rẹ sẹ́. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Dúpẹ́ lọ́wọ́ Jésù, ó ṣe o. Ọlọ́run Ísírẹ́lì, ó mà ṣeun o. Jésù, ó ṣe o. Ó ṣe ní gbogbo ọ̀nà fún mi sẹ́. Màá fi, màá fi, màá fi fún Jésù. Kò béèrè ìrànlọ́wọ́ mìíràn bí kò ṣe yìnyín. Kò gbowó, kò gbòbí, bóyá ń bá fún lówó sá. Màá fi, màá fi fún Jésù tó gbà mí là. Màá fi, màá fi, màá fi f'Olódùmarè. Kò béèrè ìrànlọ́wọ́ mìíràn bí kò ṣe yìnyín. Kò gbowó, kò gbòbí, bóyá ń bá ń lówó sá. Màá fi, màá fi fún Jésù tó gbà mí là. Olóore mi. Bàbá olóore mi ooo. Ibi tó dé yẹn olómú ọ débẹ̀. Olóore mi. Alágbára gíga. Olóore mi ò sẹ́. Kí ni bá fi san fún ọ? Bàbá olóore Fi san fún ọ o? Olóore mi sẹ́. Ọba tí ò wo ẹ̀ṣẹ̀ rẹ. Jésù ó mà ṣeun sẹ́. Kí ni bá fi san fún ọ o sẹ́? Olóore mi o. Ò bá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, ò bá fi gbogbo ògo fún, bẹ́ẹ̀ kó fi ọpẹ́ fún, bẹ́ẹ̀ kó fi gbogbo ìyìn fún sẹ́. Ìyẹn ni kó fi san fún ní ìrọ̀lẹ́ yìí tàbí ní àṣálẹ́ ibi tó wà. Olórí ayé mi ó mọ̀ ṣeun. Olórí àwọn ọmọ mi ó mọ̀ ṣeun. Ọba tí ò gbàgbé mi. Mo níbi téèyàn délé ní ọ̀tá ò tiẹ̀ fẹ́ kó débẹ̀, mo tiẹ̀ fẹ́ kó gbóòórùn bẹ̀. O sì ń gbàdúrà pé Ọlọ́run mú mi kó ibi tí mo wà yìí. Bẹ́ẹ̀ kí ìyanu ṣẹlẹ̀ nínú ayé mi. Ọ̀tá ò tiẹ̀ fẹ́ kó o tiẹ̀ gbóòórùn bẹ̀. Àánú Ọlọ́run ló mọ̀ dájú lórí ayé rẹ̀. O tún rè ní inú ń bí wọn. Ẹ̀wọ̀n tẹ́ ká tá a ti padànù tọ́lọ́run ò gbà fún, tọ́lọ́run ò gbà fún wọn. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run kó mọ̀rẹ́ Jésù sẹ́. Olúwa mi ó mọ̀ ṣeun. Olúwa mi ó mọ̀ ṣeun. Tí ẹ̀mí bá wà, ìrètí ń bẹ fún ọ di dandan. Ó dán kí ẹkún rẹ kó dópin, kí ayọ̀ rẹ jáde lówùúrọ̀. Ìlérí Ọlọ́run fún ayé rẹ nìyẹn. Tí ẹ̀mí bá wà, ó ní kí ẹkún pẹ́ dalẹ́ kan, ó sọkúnú ẹkún ó jáde, ó ní ayọ̀ ń bọ̀ lówùúrọ̀ fún ọ. So mọ́ rò ó, ó dandan kó o jáde níbi tó wà. Ó dandan kí ìgbà kó yí padà fún ọ sí rere. Wá dúpẹ́ lọ́wọ́ ẹni tó ń ṣe lórí ayé rẹ sẹ́. Dúpẹ́ lọ́wọ́ ẹni tó ń mú ọ tó ń pọ̀ ọ́ mọ́. Dúpẹ́ lọ́wọ́ ẹni tí ń kó ọ yọ lọ́wọ́ ewu gbogbo. Dúpẹ́ lọ́wọ́ ẹni tí ń bá ọ rìnrìn àjò láyé. Ọlọ́run Ísírẹ́lì, mo mà gbé ọ ga. Olúwo mà ṣeun tèmi. Rí tata yagaba. Olúwo mà ṣeun lórí ayé mi sẹ́. Olúwo mà ṣeun lórí ọ̀nà mi. Olúwo mà ṣeun lórí iṣẹ́ mi. Olúwo mà ṣeun ayé àwọn ọmọ mi. Mo fẹ́ kó o dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run Ísírẹ́lì ó ṣe. Ẹni tó pọ̀ nípa àti agbára ó ṣe. Ẹni tó ní mí tó mọ̀ mí, ó mà ṣeun. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa sọ fún Ọlọ́run, Ọlọ́run mo ṣẹ̀ sí ọ. Kò yẹ pé Olúwa mo ti bá ṣẹ̀ sí ọ, mo ṣẹ̀ sí ọ ni. Olúwa mo ṣẹ̀ sí ọ. Ó ní ìdáríjì ń bẹ lọ́wọ́ rẹ̀ kí a lè bẹ̀rù ẹ̀. Olúwa dáríjì mí. Gbogbo àṣírí mi gbogbo, ìtí mú ìjìyà wá bá ayé mi. Gbogbo ohun tí ọ̀tá ń lò láti jẹ mí yà láyé. Gbogbo ohun tí ọ̀tá ń lò láti jẹ mí yà. Gbogbo ohun tí ọ̀tá ń lò láti jẹ mí yà pé ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wòran wọn. Ẹ wo ohun tí bàbá bàbá rẹ̀ ṣe. Ó di dandan jìyà ẹ o, torí ọ̀rọ̀ rẹ̀ sọ bẹ́ẹ̀. Gbogbo ẹ̀ṣẹ̀ ràn mí sẹ́. Gbogbo ẹ̀ṣẹ̀ tèmi èyí tí ń múre jìnnà. Gbogbo ẹ̀ṣẹ̀ mi níwájú ìwọ Ọlọ́run tí ò jẹ́ n ráàánú. Ọlọ́run jọ̀ọ́ dáríjì, mo ṣẹ̀ sí ọ bàbá. Dáríjì. Ọmọ nínàkúnà yẹn ní pé èmi ó tọ̀ bàbá mi lọ. Èmi ó sì wí fún pé bàbá mo ti ṣẹ̀ sí ọ. Bàbá rẹ̀ ò sì tánù. Ó fà ó gbà padà sílé. Olúwa dáríjì mí. Fún mi ní ẹ̀mí ìrònú pìwàdà tòótọ́. Ó yá jẹ́ kí n tọ̀ wá bàbá. Rí tata yábọ̀ ṣíyàbá. Gbogbo tó mú ọkàn mi ṣáko níwájú ìwọ Ọlọ́run. Ó yá bàbá, ẹ̀jẹ̀ rẹ kó mú kúrò. Rí ta tó ń lera bàbá ṣìkìyàbá. Gbàdúrà kó o ti wá o. Ọlọ́run dàbò rẹ bò mí, fi ẹ̀jẹ̀ rẹ yí mi ká. Ẹ̀jẹ̀ rẹ yóò yí mi ká lónìí. Kó wẹ gbogbo àbàwọ́n mi nù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa sọ pé gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ Olúwa mo wá ní àṣálẹ́ yìí. Ó ní ẹ wá sọ́dọ̀ mi èyí tí ń ṣiṣẹ́, èyí tá a dẹrù wúwo lórí. Sọ pé gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ mo wá ní àṣálẹ́ yìí. Ayé mi mo gbé wá o. Ayé ọmọ mi mo gbé wá o. Iṣẹ́ mi mo gbé wá o. Ọ̀nà mi mo gbé wá o. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ mo wá ní àṣálẹ́ yìí. Olóní kó wá. Ẹ ó ní ẹ wá. Ẹ o, ó ní àwọn tó wá Olúwa wó rí. Porúkọ Jésù, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ mo fi wá o. Gẹ́gẹ́ bí ohun tó pa láṣẹ fún mi láyé ni mo fi tẹ̀lé ọ wá. Ó ní ẹ ké pè mí, èmi ó sì dá yín lóhùn. Èmi ó fún wọn lágbára tí ẹ kò mọ̀ yín.
Orúkọ Jésù, mo tẹ̀lé ọ̀rọ̀ rẹ wá ní bàbá. Olúwa, ọ̀rọ̀ rẹ mo tẹ̀lé wá. Mo ti dé bàbá. Olúwa, dá sí ọ̀rọ̀ ayé mi lónìí. Rútekele kó fàtàyàbá. Orúkọ Jésù, bí Ọlọ́run, mo wá sọ́dọ̀ rẹ lónìí. Ẹ̀mí má, ó yá, dá sí ọ̀rọ̀ ayé mi. Ó yá, ó yá, ó yá, níbo ló wà? Orúkọ Jésù dáadáa. Ríta tẹlẹkẹlẹ bókun pradea. Ó yá, ó yá, ó yá, ó yá. Olúwa, dá sí ọ̀rọ̀ ayé mi. Ọ̀rọ̀ ayé mi ó ń fẹ́ ìdásí. Lord, I'm here. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ, Olúwa, dá sí. Limpato tolikele bokapaya. Orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá. Ní orúkọ Jésù, mo ti dé gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ. Mo wá gẹ́gẹ́ bí àṣẹ rẹ ní. Olúwa, dá sí ọ̀rọ̀ ayé mi. Olúwa, dá sí. Ní orúkọ Jésù, ọ̀nà àbáyọ mi là á. Ní ọ̀nà àṣeyọrí mi là á. Orúkọ Jésù, ọ̀nà ìbùkún mi là á. Ọ̀nà ìwòsàn mi, Olúwa, là á. Orúkọ Jésù dáadáa mi tó wà sẹ́. Pé Adéyanjú òjò ọ̀run o. Ọba tí ń yanjú ayé ẹni fún rere. Ọba tí ń gbé orí ẹni sókè. Orúkọ Jésù rẹ kó yanjú ọ̀rọ̀ rẹ sẹ́. Ó yá, ó yá, ó yá, ó yá. Ọlọ́run, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ mo tẹ̀lé wá. Ní orúkọ Jésù, gẹ́gẹ́ bí àṣẹ rẹ ni mo fi wá lónìí. Ìwọ tó ní pàtí agbára lọ́wọ́. Ìwọ tó lè ṣọ́ gbogbo ní ohun gbogbo. Mo tẹ̀lé ọ̀rọ̀ rẹ wá ni. Olúwa, yanjú ọ̀rọ̀ mi lónìí. Olúwa, dá sí ọ̀rọ̀ ayé mi. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wá, orúkọ Jésù. Ohun tí mo bá mi wọnú àdúrà yìí, ohun tí ò ń ṣe tèmi tó bá mi wọnú àdúrà yìí, yóò parẹ́ lónìí. Ohun tí ayé gbé mi lọ́wọ́ tí ò ń ṣe tèmi, ètò bá mi wọnú àdúrà yìí, ohun tó tẹ̀lé mi wá tí ò ń ṣe tèmi, ohun tí ò ń ṣe tiẹ̀, rántí pé kò ń ṣe tiẹ̀, àìsàn ò ń ṣe tiẹ̀. Bíbélì sọ pé èmi mọ èrò tí mo ní sí yín, ètò rere ní èyí tí ó fún yín ní ìgbẹ̀yìn tó dáa. So èmi mọ̀ pé ìyẹn kíní kò ń ṣe tiẹ̀ ni, àmúbọ́ kò ń ṣe tiẹ̀, àṣetì ò ń ṣe tèmi, kò ń ṣe tiẹ̀ sẹ́. Òkè orí ló pè ọ́, ò kì í ṣe èrù. Ó porúkọ Jésù, ohun tí ò ń ṣe tèmi, ètò bá mi wọnú àdúrà yìí, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ogun Fáráò ó wọnú òkùnkùn pẹ̀lú ọmọ Ísírẹ́lì, kò máa bá wọn jáde. Kábíyèsí, ogun ayé mi, ohun tí ò ṣe tèmi láyé tó wọnú àdúrà pẹ̀lú mi lónìí o, ó yá o, lórúkọ Jésù, kó máa gbàdúrà lọ. Ó yá, ó yá, ogun Fáráò, ó yá, ó yá, ó yá o, tó wọnú òkùnkùn pa pẹ̀lú ọmọ Ísírẹ́lì, ó yá, kó máa bá wọn jáde, kò jáde sẹ́. Ogun ayé mi, ogun àmúbọ́, ogun àṣetì tó wọnú àdúrà pẹ̀lú mi lónìí o, ó yá, ó yá, lórúkọ Jésù, kó máa gbàdúrà lọ. Àṣetì ẹ wọlé, àmúbọ́, àrọ́mọbí, ẹ̀gàn láyé lórúkọ Jésù. Ìfàsẹ́yìn ohun rere sẹ́, aláyàbọ̀ ṣìkìyàbà lórúkọ Jésù. Ọwọ́kọ́wọ́ lórúkọ Jésù. Rídàyà bàbá ó ṣètèlégèdàbà, gbogbo iná ọ̀tá, ó yá, ó yá, lórúkọ Jésù. Kì í gbọ̀ kì í gbà ogun, ó yá, ẹ wọlé lórúkọ Jésù. Gbogbo adití ẹ̀mí, àńdáyàbá ṣìkìyàkàtà, gbogbo adití ẹ̀mí lórúkọ Jésù, ẹ wọlé sẹ́ bàbá. Ogun Fáráò, ó yá, ó yá, ó yá o, tó wọnú òkùnkùn wá pẹ̀lú ọmọ Ísírẹ́lì, kó máa bá wọn jáde. Ogun ayé mi tó wọnú àdúrà pẹ̀lú mi lónìí o, ó yá, ó yá, lórúkọ Jésù, kó máa, ó yá, àrá Ọlọ́run kó sán lórúkọ Jésù, kó máa, ó yá, Óyá, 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 lórúkọ Jésù. Ó gbúdọ̀ gbé jáde. Rírájà bàbá bàbá ó ṣì àbá. Orúkọ Jésù ó máa ó yá lónìí níṣẹ́ lórúkọ Jésù. Gbogbo ogun ayé mi ẹ wọlẹ̀. Òkùnkùn tí ń dóde ayé ènìyàn. Ó yá kó máa ogun tí ń jí pa ayé ẹni sẹ́ lórúkọ Jésù kó máa bá lọ. Orúkọ Jésù. Olúwa jẹ́ kí ogun ayé mi wọlẹ̀ sẹ́. Mo ní ogun ayé ẹni láti ṣẹ́ kí ìyanu tó ṣẹlẹ̀. Àwọn ọmọ Ísírẹ́lì ò dédé wọlé lérí o láì jẹ́ pé Ọlọ́run mú Fáráò kúrò ńbẹ̀. Àwọn ọmọ Ísírẹ́lì ò dédé wọlé lérí láì jẹ́ pé Ọlọ́run mú àwọn Hittite, the Jebusite, àwọn tó ti gbalẹ̀ mọ́ wọn lọ́wọ́. Orúkọ Jésù sẹ́, ogun tó bá mi wọnú àdúrà yìí, ogun tí ń lé ayé mi ká, ogun kò ń kì í gbọ́ kì í gbà ogun. Ogun tó ti sọ fún títí títí tí ò gbà fún ọ. Ogun tó sá fún títí tó lówó ò ní lọ. Èyí tó tún ní ìgboyà tó tún bẹ wọnú àdúrà yìí. Ẹ̀yin ogun ọ̀run, ẹ palẹ̀ rẹ̀ mọ́. Ríta tẹlifókun fúradàrà. Ẹ̀yin ogun ọ̀run, ẹ palẹ̀ ogun ayé mi mọ́ lónìí. Ìwọ ogun àmúbọ̀ àti àṣetì. Ìwọ ogun ìtìjú. Ó yá, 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 kàràtáyà. Mẹsítẹ́rì bùkún fúradà kàpá. Ó yá, ó yá, gbàdúrà sẹ́. Ó yá, ó yá, ó yá, lórúkọ Jésù, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá. Bá a ṣe ń kọrin, bá a ṣe ń kọrin lákọ̀ọ́kọ́ yẹn. Mo rí igi, igi yẹn tóbi. Hallelujah. Igi yẹn tóbi bá a ṣe ń yin Ọlọ́run yẹn. Mo rí igi, igi yẹn tóbi, ó tóbi dáadáa. Ó tóbi, is a big igi tó tóbi. Ṣùgbọ́n Olúwa kan tó mú wá, ohun tí mo wá ń gbọ́ ni pé òun ó fa ogun ayé àwọn èèyàn yìí tù. Ohun tó ti milẹ̀, tó ti gbalẹ̀ lórí ayé rẹ sẹ́. Olúwa ní òun ó fà tù. So mo fẹ́ kó o ṣí ọkàn rẹ payá sẹ́. Gbogbo igi tí ayé ti gbìn. Ó sọ, ó ní igi tí bàbá mi ò bá gbìn, òun ó fà tu tí gbòǹgbò tí gbòǹgbò. Ọlọ́run ò gbìn àṣetì, kò gbìn mọ́ mi láyé o. Kò gbìn àìrọ́mọbí mọ́. Ó sọ fún ẹ pé ó ní kò sẹ́ni kankan tí ó yà gánú lé òun. Ohun tó sọ fún ọ nìyẹn pé kò sí ẹnì kankan àbí tí ò bá sínú ilé rẹ̀ nìkan ló kù. Tó ò bá ti wọnú ilé rẹ̀ nìkan ló kù. Ó sọ ní ọ̀rọ̀ rẹ̀ pé ó ní kò ní sí ẹnì kankan tí ó yà àgàn nínú ilé tòun àbí tó ò bá ti mọ ibi tó wọ̀, tó lọ túlẹ̀kùn, tó lọ tún jáde padà, jáde padà, jáde kó lọ tún wọlé padà pé inú rẹ̀ mo wọ̀. Ó wá sọ, ó ní kò sí ẹni náà. Ó ní àwọ àtàwọn ọmọ rẹ̀, ó ní orí ni ìwọ, ó ní òkì yóò ṣe rù. Ó tún sọ fún ẹ pé ibi tó fẹsẹ̀ tẹ̀ yẹn lórílẹ̀ tó wà yẹn, ó ní òun ó gbàbẹ̀ fún ọ ní tí ibẹ̀ yẹn, kọ́ńtìrì yẹn á jẹ́ tiẹ̀, torí pé o ti fẹsẹ̀ tẹ̀, ọmọ Ọlọ́run ní ọ. Ẹ pé orúkọ Jésù. Olúwa, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ ní àṣálẹ́ yìí, orúkọ orísun ogun ayé mi kọjá lọ bẹ̀sẹ̀. Gbogbo ogun tí a ti gbìn, gbogbo ogun tó ti di igi ńlá nínú ayé mi, ẹ̀ má torí ògbìn, ó yá fàtú. Ẹ̀mí má torí pé ògbìn àṣetì, ó yá fàtú. Ríkàtàyàbá. Ó ní ìgbà tí ọmọ ènìyàn sùn, ó ní ọ̀tá wá, ó sì gbìn. Borúkọ Jésù, ó yá, ó yá, ẹ̀yin ogun ọ̀run o, ẹ fàṣẹ tìtúnú ayé mi sẹ́. Ìwọ àmúbọ́, ó yá, ìwọ ìtìjú, ìwọ ẹ̀gàn, borúkọ Jésù dáadáa. Ó yá, Ọlọ́run tó pọ̀ nígbà tí agbára, ó yá fàtú. Borúkọ Jésù yẹn, ó yá fogun ayé mi tú. Borúkọ Jésù, Olúwa fa ogun àmúbọ́ tú. Borúkọ Jésù, ó bá múra sí ọ̀rọ̀ rẹ ni ríkà tó ní mbrando soto yàrá. Borúkọ Jésù dáadáa, Olúwa fàtú. Ogun tí ń fa ayé mi sẹ́yìn, èyí tí ń fa ayé ọmọ sẹ́yìn, èyí tí ń fa iṣẹ́ sẹ́yìn, ní orúkọ Jésù. Ogun tí ń dí ọ̀nà rẹ mọ́ ayé ẹni, ogun tí ò fẹ́ kí ayé ẹni gbáre, ogun tí ò fẹ́ kí ayé ẹni ṣe rere, ẹ porúkọ Jésù dáadáa. Ríkà tó ń délé boko páyàbọ̀, porúkọ Jésù, gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo ní ogun ayé ẹni kò wá bá ayé ẹni ṣeré, ó wá pààyàn ni. Ogun ayé ẹni kò wá bá ayé ẹni ṣeré.
Tó bá mu díẹ̀ bí tó fi ń ṣeré yẹn, tó bá tètè mú dáadáa, kékeré lolúwa á pè é. Ìgbà tó bá wọlé tẹ̀lómi, mo sọ fún ẹnìkan, nǹkan kan ló ń wá, nǹkan kan lẹ́nìkan ń wá, kò ṣe story. Nǹkan tó ń wá yẹn, ayé ò fẹ́ fún ṣe, ló lead sí depression. Depression lè lead sí suicide, àbí yóò lead sí nǹkan mi. Hallelujah. Torí pé ayé ò fẹ́ gbà fún kó yẹ kó ní nǹkan tó yẹ kó ní. Ó mọ̀ pé ẹ̀tọ́ òun ni ó yẹ kó òun ní, ṣùgbọ́n ayé ò gbà fún. Ó lead sí nǹkan mímọ́ lára. Sátánì ò wá báyàn ṣeré, ó wá ṣílẹ̀kùn tó pọ̀ ní. Ó wá ṣílẹ̀ wọ́n lò ní gbà. Ẹ̀yin ogun ọ̀run, ẹ fàtú. Ogun tí ayé gbìn sórí ayé mi, ṣé àìrọ́mọ bí ní àbá àìrọ́kọ tó ní kó máa bá lè káàkiri jùlẹ̀, ó yá máa gbélé kiri. Rí katalabakaba tó wá sọ ayé rẹ yàtọ̀. Gbà kí ló wá ṣe mí báyìí? Báwo tèmi ṣe wá rí báyìí láàárín àwọn èèyàn? Ogun tó fẹ́ sọ ọ́ di aláìmọ̀ ṣe láàárín ẹbí. Ogun tó fẹ́ mọ́ tayé rẹ yàtọ̀ láàárín àwọn ọ̀rẹ́. Gbogbo wọn débẹ̀, wọ́n ń gbà. Gbogbo wọn sọ pé wọ́n ti fún àwọn ti ṣe tiẹ̀ ló kù. Ẹ pọ orúkọ Jésù. Ìwọ ogun yìí, ogun àfojúrí, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ó yẹ ẹ pòórá. Olúwa finá sí ogun ayé mi lónìí. Rí mando ne kaprando sokoyaba. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Orúkọ Jésù. Ó dá kó ogun ayé kó wọlẹ̀. Ó yá kó wọlẹ̀. Ìwọ ogun tó dúró ti iṣẹ́ mi, ìwọ ogun tó dúró ti ọ̀nà mi, ìwọ ogun tó dúró ti ayé àwọn ọmọ mi, ìwọ ogun tó dúró ti ìrìn àjò mi, ní orúkọ Jésù. Ìwọ ogun tó dúró ti ọ̀nà mi sẹ́, ní orúkọ Jésù. Ogun tí ò fẹ́ gbà fún mi kí n ṣe rere, ogun tí ò fẹ́ gbà fún mi kí n ní ọ̀nà àbáyọ, ẹ pọ orúkọ Jésù. Ìwọ ogun yìí lónìí, wọlẹ̀, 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 wọlẹ̀. Ogun tí ò fẹ́ gbà fún ọ kó o tẹ̀síwájú, ogun tí ò fẹ́ múre lé ọ lọ́wọ́, ẹ pọ orúkọ Jésù lónìí. Ìwọ tó pọ̀ nípa àti agbára, Olúwa ṣẹ́ ogun ayé mi láàárọ̀ yìí ní orúkọ Jésù. Rí pàtó tẹ́lẹ̀kẹlẹ́bọ̀. Olúwa ṣẹ́, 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 Olúwa ṣẹ́. Gbàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Porúkọ Jésù yẹn dáadáa bí tó wà. Ogun tí ń ba ohun rere jẹ́ mọ́ mi lọ́wọ́, ohun rere tó dáa ni. Ogun tí ń ba ohun rere jẹ́ mọ́ mi lọ́wọ́, Ọlọ́run ṣe fún mi lónìí. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù dáadáa bí tó wà sẹ́. Ọlọ́run mi o, ogun tí ń ba ohun rere jẹ́ mọ́ mi lọ́wọ́, tó jẹ́ kó ohun rere dúró sí ọwọ́ ẹ, tó jẹ́ kó ohun rere mú, tó jẹ́ kó ohun rere gbà, ogun tó ní kó máa lé, ẹ porúkọ Jésù dáadáa. Ní mpredo sókàyàbàgàbàyà. Ogun tí ń ba ohun rere jẹ́ mọ́ mi lọ́wọ́, tí ò fẹ́ kí ayé mi gba ohun rere yìí, ẹ̀yin ogun ọ̀run o, ẹ dìde nú agbára. Ẹ̀yin ogun ọ̀run o, ẹ dìde nú ìṣẹ́gun lónìí. Ẹ̀yin ogun ọ̀run o, ẹ dìde nú agbára. Ogun tí ń ba ohun rere jẹ́ mọ́ mi lọ́wọ́, jẹ́ ó wọlẹ̀ lónìí, jẹ́ ó wọlẹ̀ lónìí, jẹ́ ó wọlẹ̀ nú ayé mi, jẹ́ ó wọlẹ̀ nú ayé àwọn ọmọ mi, jẹ́ ó wọlẹ̀ ní ìrìn àjò mi, jẹ́ ó wọlẹ̀ lórí aya, jẹ́ ó wọlẹ̀ nú ilé mi. Orúkọ Jésù dáadáa. Ríkàtà librando sodiaba. Orúkọ Jésù dáadáa. Ohun tí ogun tí ń bọ oore jẹ́ mọ́ ọ lọ́wọ́, ogun tí ń bọ oore jẹ́ mọ́ mi lọ́wọ́, ní orúkọ Jésù lónìí, ó yá wọlẹ̀. Orúkọ Jésù dáadáa. Ó yá wọlẹ̀. Orúkọ Jésù dáadáa. Ó yá wọlẹ̀. Orúkọ Jésù dáadáa. Ní orúkọ Jésù, ó yá wọlẹ̀. Gbàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Bẹ́ẹ̀ kó gbàdúà ní má fara ewé èbó, torí pé òun sọ lẹ́nu òun sí èbó, torí pé òun sọ fínfín lẹ́nu òun sì má fara ẹ wé o. Má mo sọ, mo ní Yorùbá mò ń sọ lẹ́nu, Yorùbá ni mò ń sọ lẹ́nu. Wọ́n náà mọ ibi tó ti jáde. Kò ń sọ̀rọ̀ pé ilé òun ṣe mọ́mọ́ ẹ̀. Ìwọ náà mọ̀, ìwọ náà mọ̀. Kò ń sọ̀rọ̀ pé wọ́n ní ẹnìkan sọ pé ogun wọn ló àwọn ní òòjọ́ ń dánwò lára ẹ kó tó mọ̀. Wàá mọ̀, wàá kò ń ṣe pé kíní ilé. Ìwọ náà mọ ibi tó ti jáde. So má ọ̀rọ̀ Ọlọ́run náà ti sọ fún ẹ, má fọ̀rọ̀ ara rẹ ṣeré ni kó má bàa pẹ́nu yà. Kò sí nǹkan kan, kò sí nǹkan kan, nǹkan sì ń bẹ. Ó ń fa ayé ẹni ṣeré bọ̀ ni. Ẹ porúkọ Jésù. Olúwa fa ogun ayé mi tú ti gbòǹgbò ti gbòǹgbò. Ogun tí ò fẹ́ kí ire rọ̀ mí lọ́rùn, ogun tí ò fẹ́ kí n láṣeyọrí, ogun tí ò fẹ́ kí ire rọ̀ mí lọ́rùn, ogun tí ò fẹ́ kí n láṣeyọrí, ogun tí ò fẹ́ kí n rí ìbùkún, Ogun tí ò fẹ́ kí ọ̀nà mi là. Ẹ porúkọ Jésù. Ogun tí ayé gbìn sórí ayé mi. Ogun tí ayé gbìn sórí ayé mi tó gbìn tí tó digi mọ́ mi lọ́wọ́. Ó sọ pé ò gbìn. Ó ti ní ò gbìn. Olóògbé ogun àmúbọ̀ yìí lónìí. Wọ́n tó pọ̀ nípàdé agbára. Ó yá fa ogun yìí tú. Ó yá fa ogun yìí tú. Tí gbòǹgbò ní kó bá ń tú. Tí gbòǹgbò ní kó bá ń tú. Ní orúkọ Jésù. Ogun tí ò fẹ́ kí ọkàn mi balẹ̀. Ogun tí ò fẹ́ kí ire rọrùn fún mi sẹ́. Ẹ porúkọ Jésù. Ogun tí ń yanjú ayé ẹni tí ò fẹ́ kí yàn débi ilẹ̀ lérí. Ogun tí ò fẹ́ kí ọ̀rọ̀ rẹ ṣẹ mọ́ mi lára. Ẹ porúkọ Jésù pé orí ni mí. Ogun tí ò fẹ́ kí ọ̀rọ̀ rẹ ṣẹ mọ́ ayé mi lára. Pé ìwọ Ọlọ́run yóò lànà bí yóò sí ọ̀nà. Oya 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 oya. Ai masaidi kali poriaba. Ogun tí ò fẹ́ kí ìlérí ṣẹ. Ẹ porúkọ Jésù. Ogun tó bá mi ń dúrí ayé mi. Ai matali paro sarkata. Ogun tí ń bá ayé mi jà. Ẹ porúkọ Jésù. Olúwa ṣẹ láṣẹ wọlẹ̀. Mo sátọ̀ wá. Olúwa ṣẹ láṣẹ wọlẹ̀. Porúkọ Jésù dáadáa sẹ́. Olúwa ṣẹ ní àṣẹ wọlẹ̀. Àṣẹ wọlẹ̀ ní kò ṣẹ. Ogun tí ń fa ayé mi sẹ́yìn. Ogun tó bá mi ń dúró mi. Ogun tí ò fẹ́ kí ọ̀nà mi là. Ẹ porúkọ Jésù sẹ́. Dúà dúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, porúkọ Jésù. Ogun tí ń bẹ inú ìran mi ṣẹ́ lónìí. Ogun tó ń bá ayé mi dàgbà ṣẹ́. Bẹ́ẹ̀ kó o ti rò pé tó bá ti dé stage kan, ó yẹ kó ti rọrùn fún ẹ. Ogun tó ń bá ayé rẹ dàgbà. You have pictured your life. At these certain times in life, ó yẹ kó o máa gbádùn ni. Bá a pé bá ti dé age bá ti mo wà yìí o. Ọ̀pọ̀lọpọ̀ àmọ́ pé àmì ìrò pé màá wà nípò tí mo wà lónìí. I'm not talking about good things. I'm talking about ibi tó wà lónìí, o rò pé ó yẹ kó o rò. Ibi tó wà lónìí, o lérò pé ó yẹ kó wà nípò tó yẹ wà, ó yẹ kó ojú nǹkan tó wà yìí lọ. Mi ì rò pé màá bára mi ń bì. Mi ò lérò pé màá bára ayé mi, mi ò rò pé màá bára mi nǹkan tí mo wà yìí. Ogun tó mú ọ sáré ká. Ogun tí ń lé ayé ẹni. Ẹ pe orúkọ Jésù, ogun tí mi ì fojú rí sí ń jà mí. Ogun ọ̀pọ̀lọpọ̀ kò mọ ọjà pé nǹkan ṣe, ọjà pé nǹkan kan ò right bẹ́ẹ̀. Kí ni? I just know something is not right. Kò right náà ni. Bẹ́ẹ̀ ni kò, I just know. Ó kọ̀ mọ̀ pé kò mọ̀ pé nǹkan kan ò right. Kí ló wá le tó bẹ́ẹ̀? Sọ́kùnrin ni kò sí ni tàbí àbí iṣẹ́ ni tàbí àbí àwọn tó àti máa ń fáwọn èèyàn. Wáyé pé tiẹ̀ ló lọ tí gbogbo ẹ̀ ń dàrú. Gbogbo ọ̀nà gbogbo wọn yí mọ́ ọ lọ́wọ́. Àtàyàrá gbogbo ọ̀nà kan wọ́n dojú ẹ̀ délẹ̀. Àwọn míì á sì gbàgbé wọn, ọ̀nà là fún wọn. Bó ti yẹ wọ́n á dojú ẹ̀ délẹ̀. Mo ń bẹ́ nìkan gbé lọ́wọ́lọ́wọ́ báyìí ni ẹ wọ́n gbàgbé wọ́n ó wá yí ibi tó yẹ kó gbà easily. Àwọn kan sì gbàgbé kọjá gbogbo ẹ̀, wọ́n dẹ̀ mú wọ́n rí gbà. Tiẹ̀ wọ́n náà wá gba ọ̀nà yẹn, gbogbo ẹ̀ wá dàrú yányán. Kò tí ẹ̀ mọ ibi tó ti mú. Ẹ orúkọ Jésù. Ogun tí ń wá tí ń da ayé mi dàgbà. Ogun tó dó ti ayé mi tí ò jẹ́ láṣeyọrí. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ní orúkọ Jésù ni mo wá. Ó ní ẹ wò ó lẹ̀ dandan ni. Rí pàtólì àbábọ̀ ṣìgàbà. Ní orúkọ Jésù ni mo wá. Ó dàn kẹ́ ẹ wólẹ̀. Ó dàn kẹ́ ẹ tẹríba. Ìwọ ogun tí ń bá ayé mi dàgbà. Ìwọ ogun tá a gbìn sórí ayé mi. Ìwọ ogun tá a gbìn sórí ọ̀nà mi. Ìwọ ogun tá a gbìn sínú ìrìn àjò mi. Ìwọ ogun tá a gbìn sínú ayé àwọn ọmọ mi. Orúkọ Jésù. Ìwọ ogun tí a gbìn sórí iṣẹ́ mi, èyí tí mú èso ìbànújẹ́ wá. Ó yá ó yá lónìí. Tí gbòǹgbò tí gbòǹgbò. Olúwa fàtú. Orúkọ Jésù dáadáa. Olúwa fàtú. Rí tatatata. Rí pàtọ́tọ́lá. Rí pàtọ́tẹ́lẹ̀. Rí tatayaba. Olúwa fàtú. Ó yá ó yá ó yá ó yá. Rí kàtẹ́lẹ́ bọ́kọ́ pọ́yàbọ̀. Orúkọ Jésù dáadáa mi tó wà. Olúwa fàtú. Dúà dúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ pé orúkọ Jésù ò bá gbà ọwọ́ tí ń ya ayé mi lẹ́nu. Olúwa nà lọ́rẹ́. Èmi ò mọ bó ṣe ná o. Ohun tí mo mọ̀ ní pé kó nà lọ́rẹ́, òun ló mọ ọrẹ́ tí ó yọ sí. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀tá mi, Ọlọ́run yóò na ọrẹ́ kú sí. Ó kù sọ̀rọ̀ Ọlọ́run, èmi ò mọ yẹn. Hallelujah.
Olúwa nà ní ọrẹ́. Ẹni tí ń yọ ayé mi lẹ́nu, Olúwa bá nà ní ọrẹ́. Ó na Fáráò ń tiẹ̀. Ó nà án. Ó ní ó nà án. Wọ́n sọ fún àwọn ọmọ Ísírẹ́lì pé Fáráò tẹ́rí ẹ̀ ní rí mọ́. Wọ́n sì rí mọ́. Ó nà án ni. Ó nà lọ́rẹ́. Ó nà Sọ́ọ̀lù lọ́rẹ́. Ó tún nà àwọn ẹ̀gbọ́n Jósẹ́fù ọ̀rẹ́ náà ló lẹ̀ wọ́n. Àwọn tó ní wọn ní dọ̀bálẹ̀ gbàtọ́ lọ́wọ́ ń ṣá wọn, tó ṣá wọn kòbókò, tó gbé fún wọn bí tó dáa. Wọ́n yíra ńlẹ̀ ni. Ọ̀rẹ́ tiwọn nìyẹn. Ẹ yíra kẹ́yìn ni ìrọ̀lẹ́ pa. Orúkọ Jésù, Olúwa nà ẹni tó tí ọwọ́ tí ń yọ ayé mi lẹ́nu, ọwọ́ ìka ènìyàn tí ń yọ iṣẹ́ mi lẹ́nu. O ò sọ fún wọn, mi ò bá wọn sọ anything, ṣùgbọ́n o ṣàmọ̀ pé òórí gbà ló mọ̀. Ai màsáì òkú òkú tó jọ́ káàkiri. Jẹ́ ń panu mọ́, jẹ́ ń sọ. Gbà tó ti sọ kìíní jẹ́ kí wọ́n gbọ́ ń gi òkejì ó gbẹ́nu dákẹ́, ṣùgbọ́n èkejì náà tó tún sọ wọn gbà, wọn fẹ́ fàyè gbọ́. Ibi tó o sọ fún wọn pé o wà, ẹ má jẹ́ ń sọ fún wọn pé mo travel nísìnyí o. Ẹ má sọ fún wọn pé mo wà ń bí yìí o, ẹ jọ̀ọ́ o. Iṣu ẹni bá ta iṣu rẹ gángan, wọn ti ẹ̀ jẹ́ kó yọ bọ̀ọ̀lì kó tẹ̀ kó tó ta. Orúkọ Jésù, ẹ ń tí ń yọ ayé mi lẹ́nu rí pàtólì àmàsáyàbá. Ọ̀yá Olódùmarè bá nà lọ́rẹ́ ẹni tó dúró tì mí, ẹni tó dúró tì ìrìn àjò mi. Rí pàtó kálábàbó kàpáyàbó. Ó yẹ nà ní ọ̀rẹ́, ó yẹ nà ní ọ̀rẹ́. Ọ̀rẹ́ Ọlọ́run, ẹ gba Ọlọ́run lórúkọ Jésù. Olúwa nà ọ̀tá mi lọ́rẹ́. Ó yá, ó yá, ó yá, ọdún yìí fẹ́ parí bàbá. Mi gbúdọ̀ tún mú àmúbọ́. Ọdún yìí fẹ́ parí bàbá. Mi gbúdọ̀ tún mú àṣetì. Orúkọ Jésù sẹ́. Ẹni tí ń yọ iṣẹ́ mi lẹ́nu, tí ń yọ ọ̀nà mi lẹ́nu. Ó yá, ó yá, ó yá, orúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run, ẹ bá nà lọ́rẹ́. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Mazoto toli kelebo kapayaba. Ó bá gbàdúrà dáadáa. Olúwa kó nà ọ̀tá rẹ lọ́rẹ́. Olúwa nà lọ́rẹ́. Ó yá, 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 ó yá. Lórúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, Olúwa nà lọ́rẹ́. Masoto tó de katayaba. Ó yá, gbàdúrà. Masondo de ketelebo kogaba. Matoto likeleba kayaba. Mayokelebo kotayaba. Ó yá, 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 ó yá o. Masoto tó likelebo. Ó yá, gbàdúrà. Olúwa nà ọ̀tá mi lọ́rẹ́. Ẹni tí ń yọṣẹ́ mi lẹ́nu. Ẹni tí ń yọ ọ̀nà mi lẹ́nu láyé. Ó masátẹ̀lẹ̀ kàpàyàbà. Ó yá, gbàdúrà mi tó wà sẹ́. Olúwa nà lọ́rẹ́ sẹ́. Olúwa nà ọ̀tá mi lọ́rẹ́. Àní kò gbàdúrà. Lipa tó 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 likaba. Masoto tó dekeyebo. Matoto likilebo kòpò kabaya. Masoto diabakayaba. Masoto diaba. Òṣèbòye bá mi sọ orí nínú ayé mi. Òṣèbòṣe bá mi sọ lórí nínú iṣẹ́ mi. Jẹ́ kógo ayé mi búyọ káyé rí. Owó ojú oorun kò ṣe náà o. Olùgbàlà, ìwọ lálàgbàwí mi ò bá mi ṣe kó yọrí. Ṣe bó ṣe bá mi sọ lórí ayé mi. Ṣe bó ṣe bá mi sọ lórí ilé mi. Jẹ́ kógo ayé mi búyọ káyé rí. Owó ojú oorun kò ṣe náà o. Olùgbàlà, ìwọ lágbàgbà wí mi o, bá mi ṣe kó yọrí. Ọlọ́run mi wá ràn mí lọ́wọ́. Ọlọ́run mi wá ràn mí lọ́wọ́. Bóyá lórí ayé mi o, wá ràn mí lọ́wọ́ sẹ́. Ọlọ́run mi wá ràn mí lọ́wọ́. Lórí ayé rẹ o, lórí ayé ọmọ rẹ. Bàbá Ọlọ́run mi wá ràn mí lọ́wọ́ ní gbogbo ọ̀nà rẹ láyé. Kó ránṣẹ́ rẹ lọ́wọ́. Ọlọ́run mi wá ràn mí lọ́wọ́. Mo ní kó gbé ògo ayé rẹ síta. Káyé rí. Ọlọ́run mi wá ràn mí lọ́wọ́. Jẹ́wọ́ agbára rẹ. Jẹ́wọ́ agbára rẹ. Ọlọ́run ìyanu, wá jẹ́wọ́ agbára rẹ.
Jẹ́wọ́ agbára rẹ̀. Ìyà yìí tó gẹ́, Olódùmarè bàbá mímọ́. Àtàyàbọ̀ ṣìgàbà. Ẹnu ẹ̀gàn yìí tó gẹ́ lórí ayé mi sẹ́. Òkàrí bàbá ṣíndìlẹ̀ bò kò pàyàbá tẹ̀lé bò kò rà. Gbogbo agbára tó ń sọ ayé mi dà láì má ṣe láyé. Ọlọ́run tó pọ̀ nípa lágbára o. Óyá óyá, jẹ́wọ́ agbára rẹ̀. Jẹ́wọ́ agbára rẹ̀. Ọlọ́run ìyanu, wá jẹ́wọ́ agbára. Óyá óyá, jẹ́wọ́ agbára rẹ̀. Jẹ́wọ́ agbára rẹ̀. Ọlọ́run ìyanu, wá jẹ́wọ́ agbára rẹ̀. Lórí ayé mi o. Lórí ayé àwọn èèyàn yìí sẹ́. Jẹ́wọ́ agbára rẹ̀. Jẹ́wọ́ agbára rẹ̀. Ọlọ́run ìyanu, wá jẹ́wọ́ agbára. Lórílẹ̀‐èdè yọ ẹ́wọ́ agbára. Bàbá mi máa nananana tàdábò. Ọlọ́run ìyanu, wá jẹ́wọ́ agbára rẹ̀. Lórí iṣẹ́ mi ò bàbá. Jẹ́wọ́ agbára rẹ̀. Jẹ́wọ́ agbára rẹ̀. Ọlọ́run ìyanu, wá jẹ́wọ́ agbára. Bàbá, jẹ́wọ́ agbára rẹ̀. Jẹ́wọ́ agbára rẹ̀. Ọlọ́run ìyanu, wá jẹ́wọ́ agbára rẹ̀. Lórúkọ Jésù. Kí ìyanu kó ṣẹlẹ̀ sẹ́. Ọlọ́run ìyanu, wá jẹ́wọ́ agbára rẹ̀. Lórúkọ Jésù. Kí ọ̀nà kó là fún ọ láyé. Ọlọ́run ìyanu, wá jẹ́wọ́ agbára. Bàbá, jẹ́wọ́ agbára rẹ̀. Jẹ́wọ́ agbára rẹ̀. Ọlọ́run ìyanu, wá jẹ́wọ́ agbára rẹ̀. Ọlọ́run ìyanu, wá jẹ́wọ́ agbára rẹ̀. Ẹ orúkọ Jésù dáadáa. Ẹ̀yin ogun ọ̀run, ẹ fún mi ṣe láyé tí mo wá yìí. Ẹ̀yin ogun ọ̀run, ẹ fún mi ṣe láyé tí mo wá yìí o. Ẹni tó ṣe, ẹni tó ṣe ló mọ̀ ọ́n ṣe. Mo ń try, mo dẹ̀ tún try o. Mo dẹ̀ ń ṣe léyìí tí mo mọ̀. Ẹni tó ṣe ló mọ̀ ọ́n ṣe. Ẹni tó bọ́ sí fún ló mọ̀ ọ́n ṣe. Ẹni tó ń tiraka gbàgbá yẹn láyé àti ẹ̀mọ́ nǹkan tó ń ṣe, àmọ́ bóyá orí ẹ̀ gángan ṣe, ẹ má tiẹ̀ bá ṣeré mọ́ o. Tọ̀rọ̀ bá pọ̀ jù, má jẹ́ kí wọ́n bá yẹn rìn yẹn pé má mi tẹ̀ wọ́n pé nǹkan rọ̀ lù ṣá. Má mi ìfẹ́ kẹ́nìkan má kọ́ kẹ́nì ẹ̀ tó kó tiẹ̀ bá mi o. Ṣùgbọ́n tó bá mọ̀ ọ́n ṣe, tó yọjú ló mọ̀ ọ́n ṣe. Kò ṣe ẹni tó kàwé, Yorùbá kàwé pé mo dẹ̀ kàwé gan o. Gbà tó máa ń yín mú lẹ́nu olóòdò òdòdó ló ń gbà, kí ló ń kà? Ẹni tó pass ló mọ̀ ọ́n ṣe. Ẹni tó ṣoríire láyé mọ̀. Mo dẹ̀ ń tiraka o. Mo dẹ̀ ń ṣe létí mo mọ̀. Kí ni ṣe ẹ lọ bẹ orí yín. Ẹ porúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run, ẹ fún mi ṣe. Ẹ̀yin ogun ọ̀run, ẹ fàyè gbà mí. Ẹ̀yin ogun ọ̀run, ẹ yàǹda tèmi fún mi. Ó yẹ ara ayé mi lọ́wọ́. Ó yẹ fún mi ṣe lórílẹ̀ tí mo wá yìí. Ẹ̀yin ogun ọ̀run, ẹ fún mi ṣe lóhun tí mo dáwọ́lé yìí. Ẹ̀yin ogun ọ̀run, ẹ fún mi ṣe ní ìrìn àjò mi yìí. Ẹ̀yin ogun ọ̀run, ẹ fún mi ṣe. Ó yẹ ẹ má jòjó tì mí ní orúkọ Jésù. Ẹ má jàyé ṣe ẹ̀yẹ́ mi. Ẹ má jàyé kẹ́gàn mi. Ẹ má jàn béèrè. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Rí kátàkátàkátàkátà. Rí kẹ́tẹ́kẹ́tẹ́kẹ́tẹ́ bọ̀ wá. Orúkọ Jésù dáadáa. Ó yẹ kí ogun ọ̀run kó gbà fún ọ. Ó yẹ gbà fún mi ní orúkọ Jésù. Ó ní tí ọmọ bá sọ ọ́ dòmìnira, ó ní ó dòmìnira tòótọ́. Àní porúkọ Jésù yẹn dáadáa mi tó wà. Bí kí Ọlọ́run kó fún ọ ṣe nínú ọdún yìí, ọdún yìí ò gbúdọ̀ tún bọ́. Nínú oṣù, oṣù ò gbúdọ̀ tún bọ́. Oṣù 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 kẹwàá rèé, ọjọ́ kejì inú rẹ̀ rèé, kò tí ì lọ jù. Porúkọ Jésù, kò gbúdọ̀ tún bọ́ mọ́ mi lọ́wọ́ bàbá. Ó yẹ gbà fún mi ní orúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbà fún mi nínú oṣù tí mo wọ̀ yìí. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbà fún mi nínú ayé mi sẹ́. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbà fún mi ní orúkọ Jésù. Ó yẹ gbà fún mi kí n láṣeyọrí o ní orúkọ Jésù. Ó yẹ gbà fún mi kí ọ̀nà mi là. Àní porúkọ Jésù dáadáa. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ìwọ tó ti pọ ọmọ ẹnìkejì ẹ sínú àdúrà yìí, ó bá ṣe é, ẹ̀yin tẹ́ ti ṣe àpéyà, ẹ ṣe dáadáa.
Èyí tẹ́ ẹ ti ṣe, ẹ ṣe. Àní orúkọ Jésù. Ọlọ́run fi rọ̀ mí lọ́rùn. Olúwa fi rọ̀ mí lọ́rùn. Má jàyé pọ́n mi lójúmọ́. Olúwa fi rọ̀ ayé mi lọ́rùn, fi ràn mí lọ́rùn bàbá. Gbàtẹ́lẹ̀ mi bá ń sọ tiẹ̀, àwò gbà ibo àwọn ṣe àwọn ṣáà jábọ́. Gbàtẹ́lẹ̀ mi bá ń sọ testimony ẹ̀ pé àbó mo kíní ẹ̀ dẹ̀ ṣe, bá dẹ̀ ṣe gbàlá dẹ̀ lọ, wọ́n dẹ̀ ṣe fún wa. Àwọn òkú báwọn tiẹ̀ ṣe wá jẹ́ báyìí. Àwọn tó tiẹ̀, arábìnrin kan ló pé ó ti pẹ́ o. Mi tẹ̀ mọ́ bí tó wà báyìí. Arábìnrin pé àwa tá a fine lóòótọ́ ń gbà mo sì rí lóòótọ́ fine lóòótọ́. Àwọn tá a fine báyìí kò sẹ́ni tó pè wọ́n. Bẹ́ẹ̀ ni àwọn ó fine, ṣùgbọ́n àwọn tá a tún fine báyìí àwọn ló ń sọ o, àwọn tá kò sẹ́ni tó pè wọ́n. Ẹ pe orúkọ Jésù. Mo rò bóyá ẹnìkan á dẹ̀ tí wàá pè báyìí torí ó ti pẹ́ mo ti gbọ́ ti gbúrò rẹ̀. Orúkọ Jésù dáadáa. Rí pàtólì àndàyàbá kàpáyà. Ọ̀yà fi ràn mí lọ́rùn. Ẹ fi ẹ gbà fún mi. Oya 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 káyà má káyà bàgàbà. Bradaba ṣẹ́kàbà. Oya ẹ gbà yẹ fà yìí ẹ gbà fún mi. Oya ẹ gbà fún mi. Oya ẹ gbà fún mi. Oya ẹ gbà fún mi. Ẹ fi rọ̀ ayé mi lọ́rùn. Ẹ fún mi ṣe bàbá. Orúkọ Jésù, ẹni tó ṣe ló mọ̀ ọ́n ṣe. Rí pandoli akatayabakapaya. Orúkọ Jésù, mo ní ẹni tó ṣe ló mọ̀ ọ́n ṣe. Ó yẹ ẹnu àbùkù àtẹnu ẹ̀gàn. Ó yẹ kó nu ayé mi. Màtọ́dé akapalu katayabo. Rí katalabakabayaba. Orúkọ Jésù, ẹnu ẹ̀gàn tàbùkù. Ó yẹ kó lórí ayé mi. Màsọ́ntòtòlíkè rápàtọ̀. Orúkọ Jésù, màtọ́rí àbàbà ṣìkàbà. Orúkọ Jésù dáadáa, ẹnu ẹ̀gàn àtàbùkù. Ó yẹ kó lórí ayé mi. Orúkọ Jésù dáadáa. Rí tètè lí prédótó kábọ̀. Ó yá ó yá ó yá ó yá ó yá ó yá. Ẹ mú ẹnu àbùkù àtẹ̀gàn kó lórí ayé mi. Ẹ̀yin ogun ọ̀run, ẹ fàyè gbà mí. Ó yẹ fún mi ṣe nú ọdún yìí. Ó yẹ fún mi ṣe nú oṣù yìí. Oore tí ayé mi ń wá. Oore tí mò ń gbàdúrà fún. Ó yá ó yá ó yá ó yá ó yá. Màsọ́tọ́tọ́ ní akapayaba. Orúkọ Jésù. Orúkọ Jésù. Ó yá ó yá ó yá ó yá ó yá. Ọmọ Ọlọ́run gbàdúrà gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Lọ pé àwọn kan máa wá sínú àdúrà àwọn tí ẹ̀ máa ń tán fẹ́. Mo lérò pé ọ̀pọ̀lọpọ̀ ọmọ tó ń fẹ́ láyé. Mo lérò pé àwa táwa ní àdúrà yà mọ̀ tá à ń fẹ́. Èyí tí ó fi mú ọṣẹ́ ọkàn rẹ payá láti gbèrè láwájú Ọlọ́run. Ọ̀pọ̀lọpọ̀ má bá ẹni tí ò mọ tí ò ń fẹ́ láyé rí. Kí lẹ̀ ń fẹ́ míì tí ẹ mọ̀? Ó ti yá sá. Pé kí lẹ fẹ́ ṣe kọ́lọ́run ṣe. Àwọn kan ṣe máa gbà. Ó ti yá túlẹ̀. Torí ẹni yẹn gan kò òun gan kò tiẹ̀ mọ̀, kò mọ bí ó ṣe lọ bá Ọlọ́run. Ṣùgbọ́n tó bá mọ tó ń fẹ́ láyé, yóò gbà mú mi pé yóò gbà mú mi Bàtínóméwù ni. Bàtínóméwù kò ní ẹ lọ. Jẹ́ wọ́n ní kó dákẹ́, ó ní òun ní dákẹ́ o. Torí pé torí mọ tó ń fẹ́ láyé. Jákọ́bù ni ó gbà mú yẹn ń ta, ó ní láíláí ò ní gbà. Bá mi ṣe Jésù, ayé ń wò mí mọ́ ọ lára. Bá mi ṣe Jésù, ẹbí ń wò mí mọ́ ọ lára. Bá mi ṣe Jésù, aráyé ń wò mí mọ́. Óyá óyá, bá mi ṣe Jésù, ẹbí ń wò mí mọ́ ọ lára. Óyá lórúkọ Jésù, ayé ń wò mí mọ́ ọ lára. Bá mi ṣe Jésù, ayé ń wò mí mọ́ ọ lára. Wọ́n ló ti bọ́ síbi àdúrà. Óyá, ẹbí ń wò mí mọ́ ọ lára. Bá mi ṣe Jésù, ayé ń wò mí mọ́ ọ lára. Óyá lórúkọ Jésù, ayé ń wò mí mọ́ ọ lára. Bá mi ṣe Jésù, ẹbí ń wò mí mọ́ ọ lára. Ẹbí ń wò mí mọ́ ọ lára. Ayé ń wò. Óyá óyá, ayé ń wò mí mọ́ ọ lára. Lórí ọmọ, lórí iṣẹ́, ayé ń wò mí mọ́. Ọwọ́ rẹ dà lórúkọ Jésù. Ayé ń wò mí mọ́ lára. Óyá óyá óyá, yanjú rẹ̀. Ayé ń wò mí mọ́ ọ lára. Óyá lórúkọ Jésù. Ayé ń wò mí mọ́ Ṣe láṣẹ pé ṣe láṣeyọrí. Ayé ń wò mí mọ́ ọ lára. Nínú ọdún yìí, nínú oṣù yìí, ayé ń wò mí mọ́ ọ lára. Ó yá, ó yá, ìwọ ni mo gbẹ́kẹ̀lé. Ayé wò áńdáyàdáyàdáyàbò ṣìkìyàbáyàbá. Ayé ń wò mí mọ́ ọ lára. Lórí ọmọ, lórí ọkọ, ayé ń wò mí mọ́ ọ lára. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ayé ń wò mí mọ́ ọ lára. Ó yá, wọ́n ní o ti ń gbàdúrà. Ayé ń wò mí mọ́ ọ lára. Wọ́n ní o ti fàyè rẹ fún Jésù. Ayé ń wò mí mọ́ ọ lára. Ó yá, bá mi ṣe Jésù, ó yọrí sí rere. Bá mi ṣe Jésù, ó yọrí. Ó yá, ó yá, bá mi ṣe Jésù, ó yọrí sí rere. Bá mi ṣe Jésù, ó yọrí. Ó yá, sọ bẹ́ẹ̀, bá mi ṣe Jésù, ó yọrí. Ó yá, ayé ọmọ mi, bá mi ṣe Jésù, ó yọrí sí rere. Bá mi ṣe Olódùmarè, ó yọrí sí dáradára. Bá mi ṣe Jésù, ó yọrí sí rere. Bá mi ṣe Jésù, ó yọ. Ó yá, sọ fún, bá mi ṣe Jésù, ó yọrí. Ó yá, ó yá, bá mi ṣe Jésù, ó yọ. Mi gbọ́, bá mi ṣe Jésù, ó yọ. Àndáyà tàtàtà, bá mi ṣe Jésù. Àndáyà kàtàkàì, bá mi ṣe Jésù, ó yọrí sí mi gbọ́, bá mi ṣe Jésù, ó yọrí sí dáradára. Bá mi ṣe Jésù, ó yọrí. Ó yá, ó yá, bá mi ṣe Jésù, ó yọrí sí rere. Bá mi ṣe Jésù, ó yọrí sí rere. Ẹnìkan tó bá lè gbàdúrà dáadáa, ire ẹ tí wọ́n hang yìí, Olúwa lòun fẹ́ fún ẹ. Mi sọ pé mi mò ń sọ fún ẹ yẹn o. Mo ní ẹnìkan gbọ́, ire ẹ tán hang yìí, Olúwa ní òun fẹ́ fún ọ, ọwọ́ rẹ ò tó. Ire yìí, Olúwa ní òun fẹ́ fún ọ. Tó bá lè gbàdúrà mi tó wà rárá, kó Ọlọ́run kó fún ẹ ire yìí tán gbé kọ́ yìí, bẹ́ẹ̀ wọ́n hang kan sókè. Olúwa sọ pé ire yìí tán hang yìí, òun fẹ́ fún ọwọ́ rẹ ò tó. O ti nàgà títí kò létò àbí Ọlọ́run bá bẹ́ẹ̀ mú. Ṣùgbọ́n Olúwa sọ pé òun fẹ́ fún ọ ní ire tán hang sókè yìí. Ẹ porúkọ Jésù. Ọlọ́run mú lé mi lọ́wọ́ o. Ire táyé gbé tó gbé sókè tí ò jẹ́ kí ọwọ́ mi tó. Olúwa mú lé mi lọ́wọ́ tí mo nàgà títí fún, táyé ò fẹ́ kí ọwọ́ mi bá ìtàn gbé sókè jù mí lọ. Ìdí tí mo fi wá tí mo wá bá Ọlọ́run tó pọ̀ nípa àti agbára rèé. Ẹ̀yin ogun ọ̀run, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ, Olúwa mú lé mi lọ́wọ́ ní orúkọ Jésù. Ó dá kí eré ò gbúdọ̀ fò mí ru mọ́. Ó yá, yàǹda rè mi fún mi, yàǹda àṣeyọrí mi fún mi. Mo lérò pé òun là á, torí èmi ò mọ tó ń béèrè fún ni mo fi ń sọ bẹ́ẹ̀. Yọ̀ǹda ìwé ìgbélú mi fún mi, tó yẹ pé that was the next thing in your life. Yọ̀ǹda ọkọ tí mò ń gbàdúrà fún fún mi. Ìrètí ayé gbé jù mí lọ tí ò jẹ́wọ́ mi tó, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ bàbá. Ó yá, mo béèrè fún ọ. Ó yá, bá mú lé mi lọ́wọ́lọ́wọ́ báyìí. Àní porúkọ Jésù dáadáa mi tó wà. Ẹ̀yin ogun ọ̀run, ẹ mú lé mi lọ́wọ́. Rí pàtólì kele bò kàpáyà. Ẹ̀yin ogun ọ̀run, ẹ mú lé mi lọ́wọ́. Ọwọ́ mi jó tó. Olúwa mú lé mi lọ́wọ́. Olúwa mú lé mi lọ́wọ́. Olúwa mú lé mi lọ́wọ́. Ìrètí ayé gbé sókè tí ò fẹ́ kí ọwọ́ mi tó. Ìrètí ayé gbé sókè tí ò fẹ́ kí ọwọ́ mi bá. Borúkọ Jésù dáadáa mi tó wà. Olúwa mú lé mi lọ́wọ́. Olúwa gbárí ayé mi fún mi. Borúkọ Jésù. Rí tatatatata. Olúwa gbárí ayé mi fún mi. Ó ma sanda la bàbá ọkọ̀ fàyàwọ́. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Olúwa gbárí ayé mi fún mi. Borúkọ Jésù mi tó wà sẹ́. Lánàá rẹ kó gbàdúrà. Ó yá, múra sí i. Olúwa gbárí ayé mi fún mi. Gbúàdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, Olúwa gbà á. Olúwa gbà á o. Olúwa gbáre mi o. Olúwa gbà á fún mi. Olúwa gbà á.
Gbà o. Olúwa gbàrẹ́ mi o. Olúwa gbà á fún mi. Ó tó gẹ́. Gbogbo ohun tó ní kí tiẹ̀ máa yàtọ̀ láàrin ọ̀rẹ́. Olúwa gbà á. Olúwa gbà á o. Ayé ayé gbàrẹ́ mi o. Olúwa gbà á fún mi. Ó dandan kó gbàṣẹ́. Ó dandan kó mú lé ọ lọ́wọ́. Olúwa gbà, Olúwa gbà á o. Olúwa gbà rẹ̀ mi o. Olúwa gbà fún mi. Olúwa gbà, óyá óyá. Olúwa gbà á o. Olúwa gbà rẹ̀ mi o. Olúwa gbà fún mi. Óyá óyá. Gbogbo oore tó ń béèrè níwájú Olúwa o. Gbogbo oore tó ń gbàdúrà fún ṣá. Ó ti gbóhùn rẹ̀ sókè níwájú Olúwa. Ó bá gbà á, bàbá gbà á o. Olúwa gbà rèmi o. Olúwa gbà fún mi. Olúwa gbà, óyá óyá. Olúwa gbà á o. Olúwa gbà rèmi o. Olúwa gbà fún mi. Lórí ọmọ gbàṣá. Bàbá gbà á o. Olúwa gbà rèmi o. Olúwa gbà fún mi. Olúwa gbà ayà sàtàyàbà. Olúwa gbà á o. Olúwa gbà rèmi o. Olúwa gbà fún mi. Bàbá gbà sá. Olúwa gbà rèmi o. Olúwa gbà fún mi. Bàbá gbà á. Olúwa gbà á o. Olúwa gbà rèmi o. Olúwa gbà fún mi. Olúwa gbà rèmi o. Óyá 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 óyá. Olúwa gbà rèmi o. Óyá lórúkọ Jésù. Olúwa gbà rèmi o. Olúwa gbà fún mi. Olúwa gbà rèmi o. Óyá sọ bẹ́ẹ̀. Olúwa gbà rèmi o. Olúwa lórúkọ Jésù. Olúwa gbà rèmi o. Olúwa gbà fún mi. Olúwa gbà rèmi o. Olúwa ń sàtáyàwá. Olúwa gbà rèmi o. Olúwa àkókò ti tó bàbá. Olúwa gbà rèmi o. Olúwa gbà fún mi. Olúwa gbà rèmi o. Óyá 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 óyá. Olúwa gbà rèmi o. Olúwa ń dẹ̀ rẹ́tìkìtà. Olúwa gbà rèmi o. Olúwa gbà fún mi. Olúwa gbà rèmi o. Olúwa gbà fún mi. Ẹnìkan mo fẹ́ kó gbàdúrà. Ohun méjì ló ń ṣẹlẹ̀ bá ṣe kọrin yẹn. Ìkíní, gbogbo ohun tí ayé rán, gbogbo ohun tí ayé rán papọ̀, bẹ́ẹ̀ pé kí n rán nǹkan, kí wọ́n fi abẹ́rẹ́ rán, abẹ́rẹ́, wọ́n fi akólúwa kó tù. Ìkejì, ẹsẹ̀ tí ò ní bàtà, ẹsẹ̀ tí ò ní bàtà, ẹsẹ̀ ẹni tó bá tẹ́ntẹ́, ó rọrùn kéèyàn wọ bàtà tó dáa. Mi ní kó ṣe yé, kó ṣe àwọn iṣu yẹn ọ̀pọ̀lọpọ̀ lẹ́rìí bàtà mi lẹ́sẹ̀ ẹ̀ pé àbà ẹ lọ bọ́ọ̀lì ńlẹ̀ nà àwọn fọ́ọ̀sì yín wọlé àǹtí àgà àwọn obìnrin yóò ga sóró lẹ́sẹ̀ ni. Hallelujah. Wọ́n máa rìn bí pẹ́pẹ́yẹ. Ẹ lọ bá bọ́ọ̀lì ilé wọ́n ṣe yẹn. Ẹsẹ̀ tí ò ní bàtà, ẹsẹ̀ tí ò ní bàtà. Ọlọ́run yóò wọ bàtà ọ̀tun fún ọ. Bí náà sọ nípa bàtà, ó ní bàtà yìí rere. Hallelujah. Ẹ ohun tó lọ́run fẹ́ ṣe ni ohun tí ayé rán papọ̀, ẹ̀mí mọ́ tu lọ́wọ́lọ́wọ́ báyìí. Ohun tí ayé rán papọ̀, ohun tí ayé rán tí ọ̀tá rán papọ̀, ẹ̀mí mọ́ tu. Má gbàgbé kọ́lọ́run tó bẹ́ẹ̀ fọwọ́ kọ́wọ́ rẹ kó tó kí n tó fẹ́ mú yẹn. Ẹ ò kọ́wọ́ rẹ tó tó ohun tó fẹ́ mú. Ẹ ò kí ọwọ́ rẹ tó ohun tó fẹ́ mú. Ohun tí ayé rán papọ̀, rútàtà limbrendo soto lagabaya mandombrendo sombrendo shikiyabaya. Ohun tí ayé rán papọ̀, kí Olúwa kó tú.
Ó yá, ó yá, ó dákọ́wọ́ rẹ kó bari ayé rẹ ni. Rimpandore betoli kabaya. Ó dá kí ọwọ́ mi bá àṣeyọrí nínú ọdún yìí. Ó yẹ kí n wọ ọdún yìí kí n rọrẹ mú bẹ̀ ni. Ó yẹ kó wọ kó ní 2019, kó wá wo 18, kó wá yìrà fún Ọlọ́run pé, ah, Ọlọ́run ó gbé mi débi ayọ̀ mi láyé. Rí kàtàdé ń brando soto yàrá. Orúkọ Jésù dáadáa. Ó dá kí ọwọ́ rẹ kó bari ayé rẹ sẹ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ìwọ tó o bá mọ̀ pé I open the radio line. I said when I'm doing the prayer line in Yoruba section, I open the radio hours of Akoko Ayomi himself. Akoko Ayomi is 24 hours radio prayer that you can listen to it 24 hours. But it's the past prayer. Let me explain that to you. Àwọn àdúrà tá a ti ṣe sẹ́yìn ló wà ńbẹ̀. But anytime tí n bá ń ṣàdúrà ní lédè ní Yorùbá, I put it back live. So it's live. As the Facebook is live and the YouTube is live. Also, anytime I'm doing the Yoruba section, I can do it in English, but me it's about tán. Hallelujah. So it's live. So those that are listening to it, wọ́n ń gbọ́ mi live ní kò ń ṣe the past yẹn lẹ́ ń gbọ́. So you, anytime tí a bá ti ń sọ Yorùbá lẹ́nu, so it's on also. If I'm home, hallelujah. If I'm here in the studio, so I can do that. So because you use internet to be able to do that. Hallelujah. So you can also use that. So that's why am I saying this? Because lágbó Ọlọ́run ní ọ̀sẹ̀ tí ń bọ̀, a máa gbàdúrà 7 hours prayer. And that 7 hours prayer, I think I will put it on Tuesday next week. Hallelujah. I've been debating. Hallelujah. And I have a confirmation. That's why I said that earlier. So maybe Tuesday, not maybe. Let me just put Tuesday next week, lágbó Ọlọ́run, and I will do the flower. So what nǹkan tó máa ṣe ni pé I want to balance the time with for those that in America and those. So a máa bẹ̀ ní ọ̀sán tèmi. So àwọn tó wà ní London, wọ́n á ti dé láti ibi iṣẹ́. So ẹ̀yin náà tẹ́ wà ní America náà, ẹ ti máa parí iṣẹ́ díẹ̀díẹ̀. So it will help. So at least a bá bẹ̀rẹ̀ bí nǹkan bí maybe I'll put it a little flyer there. I'll do a little small something and I'll post it out there the time. So by the time around this time, so by this time you are going on it. So 7 hours, and that 7 hours is that you'll be in the mood of prayer for 7 hours. Whether I'm online, anywhere, you are is a total focus prayer. Hallelujah. No, mama, kò yẹ pé kó máa tún gbàdúrà, kó máa sọ nǹkan kan, kó máa tún wọlé Yorùbá. Kí wọ́n dé yẹn, kí wọ́n tún sọ ń bẹ̀ yẹn. Yẹn kọ́ o. You are totally focused on that 7 hours. And not only that, wà ó dandan kó fi àwẹ̀ sí. So what we are doing for that 7 hours is a concentration prayer that you focus on God. Ó bá wà lẹ́nu iṣẹ́, what you are doing, mi ní kéèyàn má sọ̀rọ̀ pé pa àǹtí dá wọn padà, kò má ṣe wọn, ẹ má ṣe wọn, ẹ sọ̀rọ̀ padà sí wọn. But you are still praying. Hallelujah. And you are conscious what is around you. Hallelujah. You are conscious of what is around you. So you tell your friend, you tell your husband, "Daddy, mo wà náà àdúrà fún 7 hours yìí, ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi o." Ọmọ mi náà sì ní. Hallelujah. Praise the Lord. So please don't forget the prayer for people for look for children. Hallelujah. So by God's grace, the line is going to open. Have a nice music, which is that will lift you up in God's presence. Hallelujah. So for that 7 hours, you are concentrating on God. Your atmosphere, what everything around you is on totally God. For 7 hours, how will result how it's going to be. I believe the result is going to bring great thing to you. You come out with a testimony. And coming out of it will be your testimony. Hallelujah. We be at work now. You can still join. You join anytime. You join. You can join. If they allow you, you join. What I'm saying, you can. I know that some people is going to be at work. There's no way we can do it. If I want to break it down, let me do 7 hours for the London people and for the Europe people and those in Nigeria and everywhere. And also another 7 hours. No.
Let's do 1 7 hours, please. Hallelujah. Let's do 1 7 hours. Except God say no, you do for them. Tó bá sọ pé kí n ṣe, màá ṣe bẹ́ẹ̀, but let's leave it like that. Hallelujah. Whether you are at place of work, find a way of listening. The Lord Jehovah God will bless you. Find a way to get it and listen to it. That's why I said make everything available. The phone line, so you can still use the phone line. And the phone line, write it down: 21 and 857-216-6700, 857-216-6700. That's the phone line. The access code is 889788. So the phone line, let it be on. The phone line is on. If you can't use what you don't have internet data that is too much, because I know it's going to eat a lot of data too much on that day. So you can use the go and buy a phone. Even if you're in long distance, go and get a phone line. So I just want everybody to get involved on that very day, on Tuesday. It's going to begin in the afternoon. So people is going to be at place of work. Those in London, it probably maybe maybe around 2 or 2, so you I can able to balance both. Àwọn tó wà ní other side, wọ́n ti dé láti ibi iṣẹ́, èyí sì lè wà níbi iṣẹ́, but at least you can able to come in into it. So the Lord will help us. Let's leave that alone. Let's pray. Ẹ ká gbàdúrà. Ọlọ́run jọ̀ọ́, jẹ́ kí ọwọ́ mi tó ohun tí ayé gbé sókè fún mi. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ àtìlérí rẹ, gbogbo agbára tó ní ọwọ́ mi ò ní bà á. Ó sọ pé ó fún mi, ohun tó sọ nìyẹn. Olúwa ní pé òun ó fún ohun tí ọwọ́ rẹ ò tó yẹn. Ó ti sọ fún mi pé ó fún mi. Olúwa, ohun tí ọwọ́ mi ò tó láyé tí mò ń wá tí ayé gbé sókè, ó sọ pé ó fún mi. Sọ fún bẹ́ẹ̀. Ó sọ fún ẹ pé òun ó fún ọ. Olúwa, ohun tí ayé gbé sókè fún mi tí ayé ò fẹ́ kí ọwọ́ mi tó, ó ti sọ fún mi pé ìwọ ó fún mi, ó bá mi mọ̀. Orúkọ Jésù, ó yá fi lé mi lọ́wọ́ bàbá. Orúkọ Jésù rà, ẹ̀yin ogun ọ̀run, ẹ fi lé mi lọ́wọ́. Nínú àdúrà yìí ni ohun tí ayé gbé sókè tí ò fẹ́ kí ọwọ́ mi tó, ohun tí ayé gbé sókè tí ò fẹ́ kí ọwọ́ ọmọ mi tó, ẹ̀yin ogun ọ̀run o, ẹ ti sọ pé ẹ yànda rẹ̀ fún mi lónìí ní orúkọ Jésù. Manende retetele boko shiaba rimpando lebereketele boa. Orúkọ Jésù dáadáa, ó yẹ ẹ̀yin ogun ọ̀run o, ẹ yànda rẹ̀ fún mi sẹ́. Ẹ pọ orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ohun tí ayé gbé sókè sẹ́ tí ò fẹ́ kí ọwọ́ mi tó, ohun tí ayé gbé sókè sẹ́ tí ò fẹ́ kí ọwọ́ mi bà, àṣeyọrí ni, ọkọ ni, ọmọ ni, ìbùkún ni, ìwé ìgbélu ni, ohunkóhun tó ń wá láyé tí ayé ò fẹ́ kí ọwọ́ mi tó, ẹ̀yin ogun ọ̀run o, Olúwa ti sọ pé òun ó fún mi. Ó yẹ bá mú ríkàtàkàpàgàbà, ó yẹ bá mú, ó yá, ó yá, ó yá, ó yá, ríkẹtẹlẹbọkàpà, ó yẹ bá mú, ó yá, ó yá, ó yá, ó yá. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ìwọ tó ń jẹ́ torúkọ ẹ bẹ̀ láti fún F tó bá jẹ́ gbogbo yẹn, má wọrí, ẹ fi yókù lẹ̀. Ó bá yẹ ló gbọ́, má wọrí ṣá tó bẹ́ẹ̀ tó pé orúkọ Jésù yìí lọ lórí ìlàrọ̀ ìwọ lọ yọ gbogbo rẹ̀ ẹ̀ àtòkù ẹ̀ ẹ̀ bá kò délẹ̀ kò gbẹ ibi kò kọ́ ọ̀dẹ́ ibi ẹbí tó mú kò tó lè kó kò àṣẹ fún mi dá. Bá gbé sí ọmọ ẹni àṣẹ ẹ̀ ò fọ́ kí kò tó tó ẹ̀ lẹ̀ lẹ̀ ò kí o bọ́ wọn olódò ìkan omi tó wá dà lọ sí yàrá ìgbìmọ̀ tó wá bí ayé ṣe ní sọ̀rọ̀ rí ní mọ̀lẹ́kẹ̀ rí pradosa ṣe rí ayé ṣe pa ayé ṣe òbí ọwọ́ ayé rí bàbá ayé ṣe orí rí dọ́lẹ̀ rí tẹ́ rí o ti ló ojú àti rí bá ó yẹ kí sọ pé gbogbo ilẹ̀ ti ṣe wà lóun lọ́wọ́ fún kó kó ṣe fa sọ́rọ́ ọkọ̀ yá lè sọ mi tí ọjà lè gbọ́ tó mo gbà tó gbà tó gbọ́ ọlọ́wọ́ Jésù olùkọ́ mọ́ Jésù
Bá.
Náwó rẹ̀ já Mo gbà lóbìnrin ọ̀rọ̀ yàn àwọn orúkọ Jésù ẹ̀ ìkàtà ó ṣàdéjẹ́ lọ ní Jésù ọmọ ẹgbẹ́ wọn ní ẹ̀ẹ́dọ́ gbẹlú ìwà ìpínlẹ̀ wọ́n ti àpótí ọwà ní ọkọ̀ tó ní ìdílé bẹ́ẹ̀ ni òrìṣà ìdílé bẹ́ẹ̀ níjà ní orúkọ Jésù tó kọ́ sọ́dọ̀ tó ṣe rẹ̀ ẹ̀ padà ó padà ó padà kó kó padà kó padà kó padà ní Ọlọ́run kó bẹ̀rẹ̀ rẹ̀ rúta bí àbàdà Ọlọ́run bẹ̀rẹ̀ lọ́wọ́ ó sì bí àbúrò àkókò dájú fún ọ orúkọ Jésù àkókò dájú fún ọ ó bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ náà dùn yìí ó yẹ ti ó yẹ ti ṣe ó yẹ ti gbà ó yẹ rí pandóyà àṣẹ bàkà ó yẹ kẹrí ó yẹ kẹrí gbà ó wà fi ọ̀rọ̀ ìṣìyà ó yá Jésù fọ̀rọ̀ mi láyé mi ó ṣe yanu Jésù fọ̀rọ̀ mi láyé mi ó ṣe yanu Jésù fọ̀rọ̀ mi láyé mi ó ṣe yanu Jésù fọ̀rọ̀ mi láyé mi ó yá Jésù fọ̀rọ̀ mi láyé mi ó yanu Jésù fọ̀rọ̀ mi láyé mi ó yá Jésù fọ̀rọ̀ mi láyé mi ó ṣe yanu Jésù fọ̀rọ̀ mi láyé mi láyé ti parí Jésù fọ̀rọ̀ mi láyé mi ó yá Jésù fọ̀rọ̀ mi láyé mi ó ṣe yanu Jésù fọ̀rọ̀ mi láyé mi ó ṣe yanu Jésù fọ̀rọ̀ mi ó yá lórúkọ ó yá bàbá Jésù fọ̀rọ̀ mi láyé mi ó ṣe yanu ó ní Jésù fọ̀rọ̀ mi láyé mi ó ṣe yanu Jésù fọ̀rọ̀ mi láyé mi ó yá Jésù fọ̀rọ̀ mi láyé mi ó iṣẹ́ Jésù fọ̀rọ̀ mi láyé mi ó ṣe yanu sá láyé mi ó ṣe yanu Jésù fọ̀rọ̀ mi láyé mi ó ṣe yanu. Ẹni mo gbàdúrà fún ẹni kì í dárò ẹ ṣùgbọ́n ó ti ní middle f owó sì jẹ wọ́n lè rí wọ́n gbọ́ ìwà ní wàá gbọ́rọ̀ ṣe wà tẹ̀lé àkókò ṣáà tó ní lórúkọ Jésù kí wọ́n gbọ́ yìí kó bọ̀ wáyé wọ́n ní ọ̀rọ̀ bí bàbá rẹ̀ kò jẹ mọ́ ṣá ó ní àjọ rẹ̀ jẹ́ gbogbo àwọn ọmọ ó yà jẹ́ òun jẹ́ mọ́ àìkú òjì mọ́ tó kù sílẹ̀ lọ́n tiẹ̀ lórúkọ Jésù òun jẹ́ mọ́ ìjì àìkú mọ́ lọ àpàṣẹ ní ayé rẹ̀ àtàyè rẹ̀ ó yà jẹ́ mọ́ láwọn ò jẹ́ mọ́ ọ̀rọ̀ yà ọ̀rọ̀ máa mú tó tọwọ́ lọ́wọ́ ìṣòwò ó gbọ́ ìpè àdúrà kí ọ̀ tó kọ́ sí àdúrà kò fọ́ àdúrà fún bá fà bí kò pa bí àwọn ọkọ̀ jẹ́ sọ́dẹ̀ ká ẹ̀ àdúrà dà orí ìyá ọ̀yà ọ̀yà gbọ́dọ̀ gbé ìṣòro wa wà lóṣù yóò wá fún bí tí mo kí àwọn ìgbà ó wàhálà ni ọ́ bí àwọn ìfowópamọ́ bẹ̀ ọ̀nà testify testify lórí lórí Olúwa àbí àkókò ìhà ìṣó àgbà ní alẹ́ èyí kò ní kò sí ní bá ṣe lọ́yìn
People like the website.